Ọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ọwọ́ agbára tó fi pe Babalọ́lá, ọwọ́ agbára tó fi pe Babájídé, ọwọ́ agbára tó fi pe Àkàndé lẹ́dẹ̀, bàbá fọwọ́ agbára rẹ̀ kò fi gbé mi dìde. Ọwọ́ agbára lètò, ètò ní Ọwọ́ Agbára. Ògo ni fún Ọlọ́run ẹni tí ó tún kà wáyé tó jẹ́ ká wà lápá bí ẹni tó ń ṣe ohun tó wù nígbà tó wù ú, Ọlọ́run tí a kò lè dá lẹ́bi, bàbá fún gbogbo àwọn aláìní bàbá, ọkọ fún àwọn opó, ẹni tí ó ka èmi pẹ̀lú yín yẹ tó jẹ́ kí á tún rí àánú àtòrí ọ̀fẹ́ ńlá ńlá gbà láti tún wà níwájú rẹ̀. Ọwọ́ Agbára lètò tó ń gorí afẹ́fẹ́ lọ́wọ́ lórí ìkànnì Kaftan TV Yorùbá, Ọwọ́ Agbára Rẹ̀, láti iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry, aka Takuti Jésù, tí wọ́n kalẹ̀ sílùú Ondo, ìyún ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Ondo. Níbẹ̀ ni wọ́n wà, níbi tí Ọlọ́run ti ń lo ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wòlíì tí Ọlọ́run ń lò fún ìran yìí lọ́wọ́lọ́wọ́, Prophet James Ayọ̀délé Àyànfẹ́, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Takú ti Jésù. Àwọn náà ni wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì máa jíṣẹ́ tí Ọlọ́run rán fún gbogbo ènìyàn lórí ètò yìí, Ọwọ́ Agbára Rẹ̀, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ní gbogbo ọjọ́ ìsinmi náà ni ó máa gorí afẹ́fẹ́ ní dédé aago 6 ìrọ̀lẹ́, ní dédé àkókò yìí náà ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ tún máa bá wa pàdé lórí ètò. Àmọ́ kó tó di pé wọ́n fi ojú bàbá hàn dé lónìí, mo láwọn iṣẹ́ kan tí mo fẹ́ jẹ́ fún wa. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹ̀yẹ èmi náà ni atọ́kùn wọn tí wọ́n máa tọ́kùn wọn lórí ètò Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ jẹ́ adókè lọ́hùn náà, ká lọ wo iṣẹ́ tí iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry tí wọ́n ní fún wa. Nígbà tí a bá padà dé, ẹ máa rójú bàbá tí wọ́n sì máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má yí kó mbẹ́, mò ń padà bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run Takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé Babalọ́lá ró.
Ẹ káàbọ̀ padà.
Ọwọ́ agbára rẹ̀ lètò, ètò ní ọwọ́ agbára rẹ̀. Bó ṣe máa jẹ́ náà lẹ ti gbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n fi tẹ ṣẹ̀ṣẹ̀ wò tán yẹn. Àwọn bàbá ti wà nílé agbára lákòókò ìnírọ̀lẹ́ òní láti tún sọ̀rọ̀ àṣẹ sínú ayé gbogbo wa, láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run tán ní fún wa lónìí, iṣẹ́ tí Ọlọ́run rán wọn láti tún jẹ fún gbogbo ènìyàn, tí àwọn ènìyàn sì ní ẹ̀rí. Èmi gan dé ilé ìjọsìn ọmọ kan sára, mo yin Ọlọ́run gbà mo dé ìpéjọpọ̀ àdúrà, bàdúrà ṣe ń gbóná gẹ́rẹ́gẹ́rẹ́, torí tó bá tàkókò bó ṣe rí láàrin ọ̀sẹ̀ yìí, program kan wà tí ọwọ́ agbára rẹ̀ gangan tí ó máa ń wáyé ní ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́rú ní gbogbo ọ̀sẹ̀. Ó máa ń lágbára púpọ̀, ìdè máa ń já, tí ọ̀pọ̀lọpọ̀ ogun sì máa ń ṣẹ́, tí àwọn ènìyàn máa ń yin Ọlọ́run lógo, tí wọ́n sì máa ń jẹ́rìí sí agbára rẹ̀. Ńgbà tó bá tàkókò, fọ́nrán díẹ̀ bó ṣe lọ láàrin ọ̀sẹ̀ àájù síta. Àmọ́ bàbá ti wà nílé agbára lọ́wọ́ yìí tí láti jíṣẹ́ tí Ọlọ́run rán wọn sí gbogbo ènìyàn. Ẹ rí i pé Bíbélì ti wà lọ́wọ́ mi lákòókò yìí. Ẹ̀yin náà, Bíbélì tí yín ṣó náà tó ti wà lọ́wọ́ yín, ẹ gbé ní kíákíá, nítorí pé a fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, a sì fẹ́ gbọ́ iṣẹ́ tí Ọlọ́run rán bàbá sí gbogbo ènìyàn. Àwọn náà ni Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fàbẹ̀kú. Bàbá, ẹ mà kú kalẹ̀. Inú wa dùn lónìí.
Adúpẹ́.
Àwọn ènìyàn sì ti wà nílé láti tún gbọ́ ohun tí Ọlọ́run ní fún wọn ní ìrọ̀lẹ́ tòní. Bàbá, àkókò náà tó láti gbọ́rọ̀ Ọlọ́run náà nìyẹn.
Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, gbogbo ìyìn àti ògo àti ọlá ni fún yín. A gbé yín ga fún wákàtí yìí. Adúpẹ́ pé ẹ bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí sọ̀rọ̀, gbogbo àgbáyé ní ṣókí nínú ohun tí ẹ̀yin Ọlọ́run ní fún gbogbo ènìyàn. Ọlọ́run Ísírẹ́lì wa, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ gba gbogbo ògo.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo kí ẹ̀yin olùgbọ́ tó ń wò mí nílé. Mo kí yín wípé ẹ ó tó ọjọ́ mẹ́ta. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, gbogbo alájọ délé ológo.
Àmín.
Òun ńlá ni Ọlọ́run bá mi sọ. Ó bá mi sọ̀rọ̀ ní ìrìn àjò wákàtí 11.
Wákàtí 11.
Wákàtí 11, nǹkan kan ṣẹlẹ̀ nínú Bíbélì. Nínú wákàtí 11, Jésù Olùgbàlà ló pa òwe wákàtí 11. Ó sọ àwọn ọ̀rọ̀ tó lágbára. Ó pàdé àwọn oníṣẹ́ kan ní wákàtí kìíní, ní wákàtí kejì, ní wákàtí kẹsà, ní wákàtí kẹsàn, ní wákàtí ó wá ṣàlàyé àfiwé àwọn nǹkan kan. Àfiwé ni Jésù Olùgbàlà ló fi wé ọ̀rọ̀ yìí lé, ọ̀rọ̀ yìí ní agbára. Torí náà, gẹ́gẹ́ bí olùgbọ́ tó ń wò mí ní ìrọ̀lẹ́ yìí, gbọ́, arán oníṣẹ́ sí ilẹ̀ alààyè láti January 1, January, February, March, April. Ọlọ́run gbé nǹkan kan lé ọ lọ́wọ́ láti kó ṣe, bóyá nínú ìjọ tó wà, bóyá o tilẹ̀ tí ì mọ Kristi Jésù, bóyá o tilẹ̀ tí ì fi ayé rẹ fún ọba tó dá ayé àti ọ̀run. Ìjọ mọ̀ yìí pé ilẹ̀ fẹ́ lẹ́, alẹ́ fẹ́ lẹ́ tán. Torí náà, ìrìn àjò tó rìn dé wákàtí tó wà yìí, ìgbésẹ̀ kan péré ló kù. Ẹ já wo Bíbélì sínú ìwé Isaiah chapter 45, ìwé Isaiah chapter 45. Ẹ já wo láti ẹsẹ̀ 11. Yes.
Isaiah 45. Báyìí ni Olúwa wí.
Báyìí lolúwa wí.
Ẹni mímọ́ Ísírẹ́lì àti ẹlẹ́dàá rẹ.
Àti ẹlẹ́dàá rẹ.
Béèrè nǹkan tí ń bọ̀ lọ́wọ́ mi.
Béèrè gbogbo nǹkan tó ń bọ̀, béèrè lọ́wọ́ Ọlọ́run.
Ní ti àwọn ọmọ mi ọkùnrin.
Bóyá ní ti àwọn ọmọ rẹ ọkùnrin ni.
Àti ní ti iṣẹ́ ọwọ́ mi.
Àti ní ti iṣẹ́ ọwọ́, yes.
Ẹ pàṣẹ fún mi.
Pàṣẹ fún mi.
Mo ti dá ayé, mo sì ti dá ènìyàn sórí rẹ̀. Èmi, àní ọwọ́ mi ni ó ti ta àwọn ọ̀run, gbogbo àwọn ogun wọn ni mo sì ti pàṣẹ fún. Mo ti gbé e dìde nínú òdodo.
Mo ti gbé e dìde nínú òdodo.
Èmi ó sì mú gbogbo ọ̀nà rẹ tọ́. Òun ó kọ́ ìlú mi. Yóò sì dá àwọn òǹdè mi sílẹ̀.
Á dá òǹdè sílẹ̀.
Kì í ṣe fún iye owó tàbí èrè, ní Olúwa àwọn ọmọ ogun wí. Báyìí ni Olúwa wí pé èrè iṣẹ́ Íjíbítì.
Èrè iṣẹ́ rẹ tó ṣe láti January.
Àti ọjà Ethiopia. Àti ti àwọn ará Sábíà, àwọn ènìyàn tí ó sì gbọ̀nlẹ̀ yóò kọjá wá sọ́dọ̀ rẹ, wọ́n ó sì jẹ́ tìrẹ.
Ó jẹ́ tirẹ̀.
Wọ́n ó tẹ̀lé ọ. Nínú ẹ̀wọ̀n ni wọ́n ó kọjá wá, wọ́n ó forí balẹ̀ fún ọ, wọ́n sì bẹ̀ ọ́ wípé nítòótọ́ Ọlọ́run wà nínú rẹ, kò sí ẹlòmíràn, kò sí Ọlọ́run mìíràn. Lóòótọ́ ìwọ ni Ọlọ́run tí ó fi ara rẹ pamọ́, Ọlọ́run Ísírẹ́lì olùgbàlà.
Hallelujah.
Hallelujah.
Wákàtí 11, ìyanu méje tó wà nínú wákàtí 11.
Òun ni Ọlọ́run ní kí n ṣàlàyé fún àwọn olùgbọ́ gbogbo àgbáyé. Oṣù tó wà yìí, ìyanu ńlá méje ló wà ń bẹ̀. A máa ma fi ìyanu wọn pamọ́ fún àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Tó náà ní wákàtí 11 yìí, Jésù Olùgbàlà ó bẹ̀rẹ̀ sí ń pín èrè, ó ń pín, ó ń pín. Nígbà tí wọ́n parí gbogbo àwọn òṣìṣẹ́ yẹn tán, a bẹ̀rẹ̀ sí ń fún oníkálukú gẹ́gẹ́ bí ìpinnu Kristi Jésù bó ṣe pinnu. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bẹ̀rẹ̀ nínú ìgbàgbọ́ nígbà tí a bí sílé ìgbàgbọ́, wọ́n sọ lórúkọ, ó ṣe baptisi, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sin Jésù, bóyá bí ẹgbẹ́ akọrin, bóyá bí ọ̀ṣà. Èrè rẹ Ọlọ́run ti ní síbẹ̀. Ó lè mí bọ̀ kọ́kán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fún oníkólùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ bá ṣe rí. Tó náà wákàtí 11, bàbá mi ti ṣe tán láti bẹ̀rẹ̀ sí fún oníkálukú ní èrè iṣẹ́ tó o ṣe. Má gbàgbé pé wákàtí 12 fẹ́ẹ́ dé o, wákàtí 12 fẹ́ẹ́ dé o. Iṣẹ́ tó o ṣe láti wákàtí kìíní, ìkejì, ìkẹta títí dé ìkọkànlá, èrè ti dé o. Mi ìmọ̀rú èrè tó fẹ́ gbà níwọ̀nba tó kù kọ́dún yìí ó parí. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ibi àìtọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní òtí ní Kristi Jésù ní Olúwa àti Olùgbàlà. Èrè ń bọ̀ o. Èrè oníkálukú àwa pín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ bá ṣe rí. Hallelujah.
Hallelujah.
Ìyanu àkọ́kọ́ tí Ọlọ́run fẹ́ fún ọ ní wákàtí 11, ó ní ìyanu ẹ̀mí gígùn.
Ìyanu ẹ̀mí gígùn.
Ẹ̀mí rẹ gbọ́dọ̀ gùn sá nílẹ̀ alàyè tó wà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó mọ Kristi Jésù.
Àmín.
Ìyanu ẹ̀mí gígùn, ò ní kú ní rèwerèwe.
Àmín.
Ikú òjijì ò ní pa ọ́.
Àmín.
Ìwọ àtàwọn ọmọ rẹ oníkíyèsí, gbogbo àwọn tí Ọlọ́run fi fún mi, wọ́n wà fún iṣẹ́ àmì àti fún iṣẹ́ ìyanu ní Ísírẹ́lì. Gbọ́, olùgbọ́ tó ń gbọ́ mi, ìyanu ẹ̀mí gígùn Ọlọ́run ló ń fẹ́ fi fún ọ. Ìkejì, ìyanu ìwòsàn. Gbogbo àwọn tó wà lórí àkéte àìsàn, bóyá ó wà ní trauma ni tàbí ó wà ní LUTH ni, nínú hospital kó tó èyí tó yẹ kó àbí tó wà, àìsàn nínú kíndìnrín ni, àìsàn nínú orí ni, àìsàn nínú ẹsẹ̀ ni, àìsàn ọpọlọ kí ayé ta ni ló fà wèrè, kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run sọ fún mi wípé ìyanu ìwòsàn òun la ṣetán láti fún ọ nínú wákàtí 11. Torí náà ìdára Ọlọ́run á mú ọ lára dá.
Àmín.
Ọlọ́run á wò ọ́ sàn.
Àmín.
Ó ṣẹlẹ̀ nínú Bíbélì, nínú Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 3, bí àtìlẹ̀ ní lọ síbẹ̀. Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 3, wọ́n pàdé arọ yẹn ní ẹnu tẹ́ḿpìlì dáradára. Ó ń wò láti ṣàgbé àgbè ló fẹ́ ṣe, ó ń tọrọ ni. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ wo wá dáadáa, àwọn ò ní nǹkan kan o, ṣùgbọ́n tá a ní àfẹ́fẹ́ fún ọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kó dẹ̀ máa rìn. Lójú ẹsẹ̀, kókósẹ̀ tó ti rọ, wọ́n fà sókè, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rìn.
ó sì bẹ̀rẹ̀ sí
Torí náà nínú wákàtí 11 tó kù ìṣà, arán mi sí ọ, arán mi sí ọ wípé Ọlọ́run fúnra ara rẹ̀ fẹ́ ṣe ìwòsàn ara rẹ̀. Á ṣe ìwòsàn nínú ìwé Jòhánù orí 9. Afọ́jú la ojú o, afọ́jú ẹ mẹ́jẹ káka yẹn torí pé ọjọ́ ń lọ. Torí náà Ọlọ́run la afọ́jú lójú. Tó bá kà á, tó bá wo ẹsẹ̀ ìkeje sísàlẹ̀, wàá rohun tó Ọlọ́run ṣe níbẹ̀. Then nínú ìrìn àjò wákàtí 11, ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́jú, àwọn tí ayé ti fọ́ lójú, àwọn tí ayé ti ra níyè, àwọn tí ò tilẹ̀ mọ̀ pé òun lè jẹ́ ènìyàn, Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé òun á mú ọ lára dá.
Àmín.
Mo lọ ó sọ pé òun á mú ọ lára dá.
Àmín.
Ìpàdé àdúrà ọwọ́ agbára rẹ̀. Sà, ìpàdé àdúrà ọwọ́ agbára rẹ̀, gbèrè wọn á gbọ́wọ́ lórí wèrè, ẹ̀mí wèrè asájáde ni, wèrè á gba ìtúsílẹ̀. Ẹ bóyá tí a bá wo fọ́nrán yẹn, ẹ rí bí ọmọkùnrin yẹn bí ayé ṣe di ọwọ́ di ẹsẹ̀ rẹ̀. Ṣùgbọ́n láàrin ìṣẹ́jú díẹ̀, Ọlọ́run tú sílẹ̀. Ìwọ náà, mi ìmọ̀rú condition tó wà nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, nínú ìpàdé àdúrà eléyìí tí èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, wàá rí tiẹ̀ ṣe.
Àmín.
Hey, mo ní wàá rí tiẹ̀ ṣe.
Àmín.
Nínú ìyanu ìkẹta, òun ní ìyanu ìyàgàn. Gbogbo àwọn tí ayé ti yà lágàn, àgàn ìrọ́mọbí, àgàn ìríṣẹ́, àgàn ìrọ́wọ́yọ, gbogbo contract gbogbo tó ti lélélélélé, gbogbo rẹ̀ òtún bá ń tẹ́ni. Wákàtí 11, aràn mi sí ọ o wípé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ bàbá á gbé ọ dìde.
Àmín.
Mo la gbé ọ dìde.
Àmín.
Ohun gbogbo tó ti expect, gbogbo ibi gbogbo tó ti ní connection sí, gbogbo gbogbo táyé ti pa ọ́ tì sí, Ọlọ́run á bẹ̀rẹ̀ iṣẹ́.
Àmín.
Nínú wákàtí 11, wàá bẹ̀rẹ̀ sí rí ìyanu tó dájú níwájú Ọlọ́run. Ìkẹrin nínú ohun tí Ọlọ́run fẹ́ ṣe ní wákàtí 11, ó ní ìyanu ìgbédìde.
Ìyanu ìgbédìde.
Bẹ́ẹ̀ ni sà, ìyanu ìgbédìde.
Ó ní ọ̀tá mi má yọ̀ mí, tí mo bá ṣubú màá dìde.
Á dìde, bẹ́ẹ̀.
Bàbá ló ní kí n sọ fún ọ wípé màmá o, wàá dìde.
Àmín.
Ní àkéte àìsàn tó wà yẹn, wàá dìde.
Àmín.
Contract tó ti ń rotí, tó ti ń wò láti ọjọ́ tó pẹ́ kò lè ṣeé ṣe, Olúwa ní kí n sọ fún ẹ pé ìwọ ló ní o.
Àmín.
Ọlọ́run á ti bẹ̀ gbé ọ dìde.
Àmín.
Ó ní ìgbésókè kò ti ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn wá bí kò ṣe lọ́dọ̀ Ọlọ́run.
wá.
Tó o bá ti ní Kristi Jésù nínú ayé rẹ, ìgbédìde rẹ dájú. Lórúkọ Jésù, Ọlọ́run á gbé ọ dìde.
Àmín.
Ah, ah, mo lọ, Ọlọ́run á gbé ọ dìde.
Àmín.
Ẹ já wo ẹsẹ̀ nínú ìwé Daniel. Ìwé Daniel orí 10, ẹsẹ̀ 10, wàá rí bí Ọlọ́run ṣe ń gbé èèyàn dìde.
Ìwé Daniel. Daniel.
Ìwé Daniel orí 10, ẹ já wo ohun tí ẹsẹ̀ 10 sọ. Yes, Daniel chapter 10 verse 10.
Ó ní sáàsì kíyèsí.
Kíyèsí.
Ọwọ́ kan kàn mí tí ó gbé mi dìde lórí eékún mi.
Hey, ìyẹn ni ọwọ́ agbára Ọlọ́run. Ọwọ́ agbára Ọlọ́run nìyẹn. Ọwọ́ agbára Ọlọ́run.
Yes, sir.
Ó fọwọ́ kàn mí. Yes sir.
Sáàsì kíyèsí.
Kíyèsí.
Ọwọ́ kan kàn mí tí ó gbé mi dìde lórí eékún mi àti lórí àtẹ́lẹwọ́ mi. Ó sì wí fún mi pé, Dáníẹ́lì, ìwọ ọkùnrin olùfẹ́ gidigidi, kí òye ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ kí ó yé ọ, kí o sì dúró ní ipò rẹ̀, nítorí pé ìwọ ni a rán mi sí ní ìsinsìnyí.
Ó wí fún mi pé, Dáníẹ́lì,
Nígbà tí òun ti sọ̀rọ̀ báyìí fún mi, mo dìde dúró ní ìwárìrì.
Hallelujah.
Hallelujah.
Ìgbédìde rẹ, ọwọ́ Ọlọ́run ló wà.
Yes sir.
Ọwọ́ agbára Ọlọ́run ló nílò.
Yes sir.
Gbogbo ohun tó ti lọlẹ̀, ó ti jẹ gbèsè.
Yes sir.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ grooming, oríṣiríṣi àwọn alápòládìí ewúrẹ́, àwọn nǹkan Ìyàwó káàkiri.
ìyàwó káàkiri.
Ọwọ́ Ọlọ́run bá ti kàn ọ́, gbèsè á di sísan. Agbára Ọlọ́run yẹn á ṣiṣẹ́ agbára. Ọwọ́ Ọlọ́run yẹn á ṣiṣẹ́ ìfàsókè. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ń dunnú nínú Ọlọ́run. Tó náà Dáníẹ́lì, ibi tó wà, àyè tó hámọ́, ọwọ́ Ọlọ́run ló wá rí o. Ọwọ́ Ọlọ́run fọwọ́ kàn án. Ìgbà tọwọ́ Ọlọ́run fọwọ́ kàn án, hey, ó dìde. Ó dìde. Ìwọ náà á dìde lórúkọ Jésù.
Àmín.
Bó ti wù kí oṣù yóò le tó, bó ti wù kí oṣù kọkànlá èyí tí a wà nínú rẹ̀ tó, Ọlọ́run lòun á gbé ọ dìde.
Àmín.
Á fà ọ́ sókè.
Àmín.
Á gbé ọ dìde.
Àmín.
Lórúkọ Jésù, mo ní Ọlọ́run á gbé ọ dìde.
Àmín.
Ìkarùn nínú ìyanu yẹn, ó ní ìyanu ìdápadà.
Ìyanu ìdápadà.
Ìdápadà.
Gbogbo ohun tó ti lọ.
Restoration.
Oh my God.
The Lord will restore everything that you have been losing. The Lord will restore it back.
Amen.
Hey, àsìkò tó, ilé tó ti sọnù, gbogbo ohun tó ti sọnù, Ọlọ́run ló wá dá padà. Má gbàgbé pé nínú oṣù, nínú wákàtí 11 ni o. Á dá gbogbo ohun tó ti sọnù, á dá padà fún ẹ.
Á dá padà.
Lórúkọ Jésù, á dá padà.
Àmín.
Ìyanu kẹfà, ó ní ìyanu ìpèsè.
Ìyanu ìpèsè.
The Lord will provide for your needs.
Amen.
Psalm 24. Ẹ jẹ́ wo Psalm 24 yẹn, ó sọ̀rọ̀ lákan níbẹ̀.
24.
Psalm 24, Ọlọ́run lòun á pèsè fún ẹ. Yes, ẹ jẹ́ wo verse 1, 24.
Psalm 24 verse 1.
Yes.
Ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Ọlọ́run ló ní ilẹ̀. Ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, bàbá mi ló ní.
Yes. Ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀.
Ayé àti gbogbo ẹni tó tẹ̀dó sínú ayé.
Nítorí tí ó ti fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun.
Oh yes.
Ó sì gbé kalẹ̀ lórí àwọn ìsàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣàfẹ́rí rẹ̀, tí ń ṣàfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Hallelujah.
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 Ìpèsè yẹn, Ọlọ́run á pèsè fún ọ.
Àmín.
Bó ṣe rò pé wàá parí ọdún ìkọlù, ó ṣe parí o. Ìyanu nǹkan, àwọn gbogbo tó ò tí ì rò tì, n tó gbàgbọ́ pé ó lè ṣẹlẹ̀, ó gbàgbọ́ pé kíní ti lè rí bẹ́ẹ̀. Ìyanu yẹn lọ́lọ́run ní kí n sọ fún ẹ pé ìwọ ló ní ìyanu yẹn.
Àmín.
Mo ní ìyanu yẹn, ìwọ ló ní.
Àmín.
Mo ní ìwọ, ìyanu yẹn, ìwọ ló ní.
Àmín.
Kí ló fà á? Ní ẹja wo ìyanu ìkeje. Ìyanu ìkeje, Bíbélì sọ fún mi pé èmi á la ọ̀nà níbi tí ọ̀nà kò sí. I will make a way where there is no way.
No way.
Ìyanu ìkeje ni pé ibi tó rò pé ọ̀nà wà, níbi tó ti dí tí ò sí ọ̀nà àbáyọ, Olúwa ní kí n sọ fún ẹ pé ní wákàtí 11, òun á la ọ̀nà àbáyọ fún ẹ.
níbi tó ti dí gágá, Àmín.
Ọ̀nà á là fún ẹ.
Àmín.
Wàá dẹni tí ayé sọ pé ẹ̀ẹ́n, bó ló ṣe wá ṣe?
Ọ̀nà wo ló gbé gbà?
Ọ̀nà wo ló gbé gbà? Nítorí pé Jésù Olùgbàlà ń bẹ fún ẹ. Kò tí ì jù, Ọlọ́run yẹn sì lè ṣiṣẹ́ yẹn, torí pé wákàtí 11 la wà. Kí ló wá fà á? Kí Kí ni ìyanu ìgan, kí ló fẹ́ gbé jáde? Kí ló fẹ́ gbé jáde? Kí lọ́lọ́run fi sọ̀rọ̀ nípa wákàtí 11? Ó máa sọ̀rọ̀ yìí nítorí pé ọkàn àwọn ènìyàn ti polúkúrúmuṣu. Àwọn èèyàn ò gbàgbọ́ pé oòrùn tó wà lókè Táṣọ gbẹ.
Kó táṣọ gbẹ.
They didn't believe pé ah, ó ti fẹ́ tán, àti wà ní wákàtí 11.
Ó ti kí ló tún kù mọ́?
Sí tó kù mọ́. Olúwa lòun máa jẹ́ kó rí bẹ́ẹ̀ kó o lè mọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run. Àwọn ìyanu a máa mú ọkàn ẹni tí ò gbàgbọ́, a máa mú gbàgbọ́. A máa mú ènìyàn dúró ṣinṣin nípa ìlérí àti májẹ̀mú Ọlọ́run tó ti pẹ́. A máa mú ọkàn ènìyàn balẹ̀ wípé bàbá yẹn òun ló dá ayé àti ọ̀run. Ó ní pẹ̀lú Ọlọ́run
ohun gbogbo ní ṣíṣe.
Ǹjẹ́ o gbàgbọ́?
Bẹ́ẹ̀ni.
Arábìnrin tó ń wò mí yẹn, ǹjẹ́ o ti gbàgbọ́ wípé ìyanu iṣẹ́ pé ìwọ ló ní? Bàbá tó ń wò mí yẹn, màmá tó wà lórí àkéte àìsàn yẹn, aràn mi sí ọ wípé a gbé ọ dìde.
Àmín.
Ìwòsàn Ọlọ́run ó tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Ọlọ́run àánú á ṣàánú fún ẹ.
Àmín.
Nítorí náà, Anna òun lẹ́ni àkọ́kọ́ tí wọ́n fi ṣe àpèjúwe ẹni tó takú ti Jésù yẹn. Ọwọ́ agbára Ọlọ́run ó wá Ọlọ́run rí nínú bí ayé ṣe fi ṣe yẹ̀yẹ́. Ọlọ́mọ méje, ó bẹ̀rẹ̀ sí í bú ẹni tí ò ní. Ẹ wo ohun tó parí ìrìn àjò yẹn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí ọlọ́mọ méje. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí ẹni tí ò ní tí ò ní kankan rárá rárá.
Tí ò tiẹ̀ ní kankan rárá.
Ọwọ́ agbára Ọlọ́run ni sà. Bàbá o nílò ọwọ́ agbára Ọlọ́run nínú ìrìn àjò ìgbàgbọ́ tó wà yẹn. O nílò kó o wá ọwọ́ agbára Ọlọ́run rí. Tí ọwọ́ yẹn bá ti kàn ọ́, bó ṣe kan Dáníẹ́lì, á mú gbogbo ìyà rẹ kúrò, á mú ayé rẹ bọ́ sípò, á gbé ìwọ náà sókè. Ìwọ náà dẹni tí ayé ń sọ̀rọ̀ nípa rẹ̀. Wọ́n á sọ pé bóyá òun kọ́, wọ́n á ní bóyá òun ni. Á ní èmi ni, èmi ni, èmi ni. Ẹ wò mí dáadáa, ẹ tún mi wò. Ìyanu ló ń jẹ bẹ́ẹ̀. Tí ọwọ́ Ọlọ́run bá ti kàn ẹ́, ayé rẹ bẹ̀rẹ̀ sí ń bọ́ sí ìyanu. Ohun kan ṣoṣo tó o lè ṣe tó bá fẹ́ rí ọwọ́ agbára Ọlọ́run, òun ni kó gba Jésù Kristi ní Olúwa tó lùgbàlà. Láì sí Jésù, Kò sí ìyanu o.
Kò sí ìyanu.
Ìyanu ò sí lọ́dọ̀ ẹlòmíràn o.
Ọ̀dọ̀ Jésù
Gbogbo eléyìí tó rí yẹn, fake ni o. Tó ń bá fún wọn láàárọ̀, wọn á fi kú pa wọn lọ́sàn-án. Tó bá fún wọn lọ́mọ láàárọ̀, ọmọ ńlá ṣe kú pa wọn lálẹ́. Lórúkọ Jésù, ìyẹn ò ní jẹ́ ìpín ẹ̀. Mo ní ìyẹn ò ní jẹ́ ìpín rẹ̀.
Àmín.
Àwọn àdúrà kan wà sà, èyí tí Ọlọ́run ní kí n gbà fún gbogbo àwọn tó ń wò mí, torí ìpàdé àdúrà owó agbára rẹ̀, ó ti kọjá ohun tí ènìyàn rò.
Yes sir.
Ó ti di kò kárí gbogbo ayé. Gbogbo ènìyàn ló dẹ̀ ń wá gbà á. Mo fẹ́ kí ìwọ náà dán wò. Mo fẹ́ kó o dán wò.
Káwọn náà jẹ́ alábàápín bẹ́ẹ̀.
Alábàápín ni kó o jẹ́, kó o tilẹ̀ wá wo, kó o kí ìwọ náà wá gba Ọlọ́run yẹn, kó wá rí Ọlọ́run yẹn lójúkojú. Eléyìí kì í ṣe abracadabra.
Rárá.
Ìrìn àjò agbára ẹ̀mí mímọ́ ni. Mo gbàgbọ́ pé Ọlọ́run yanu á dá sí ọ̀rọ̀ rẹ̀.
Àmín.
Mo fẹ́ kó di orí ẹ̀ mú. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo, ẹ̀mí mímọ́ nígbà méje. Yàrá àwọn àgbà tí òkùnkùn tì mí mọ́, Olúwa fàánú gbé mi jáde.
Olúwa fàánú gbé mi jáde.
Yàrá àwọn àgbà òkùnkùn tí ayé sọ mí sí, tí mi ò fi rí ìyanu ọjọ́ ọ̀la, ó yá, fàánú gbé mi jáde.
Tí ayé sọ Olúwa fàánú gbé mi jáde.
Ó yá, sọ́dàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù,
ẹ̀mí mímọ́, yàrá àwọn àgbà tí òkùnkùn gbé mi èyí tó tì mí mọ́, fàánú ńlá rẹ gbé mi jáde.
èyí tí pamọ́ sí nílé Ọlọ́run, gbé mi jáde kúrò Fàánú ńlá rẹ gbé mi jáde ńbẹ̀.
Olúwa gbé mi jáde.
Fàánú ńlá rẹ gbé mi jáde kúrò ńbẹ̀.
Ní kíákíá, Olúwa gbé mi jáde o.
Gbé mi jáde, Ọlọ́run gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde.
Bàbá, gbé mi jáde, gbé mi jáde, nítorí pé kò sóhun tó lè ṣe.
Ọlọ́run gbé mi jáde kúrò ńbẹ̀.
Kò sóhun tó lè ṣe. Olúwa gbé mi jáde.
Ọlọ́run gbé mi jáde kúrò ńbẹ̀. Gbé mi jáde kúrò ńbẹ̀.
Ẹ̀mí mímọ́ gbé mi jáde.
Fọwọ́ agbára rẹ gbé mi jáde kúrò ńbẹ̀.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ á gbàdúrà ìkejì. Ọwọ́ ọ̀dájú tí mo há sí.
Ọwọ́ ọ̀dájú tí mo há sí.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí a sọwọ́ ọ̀dájú, àwọn tí ò kíá, àwọn tí wọ́n mọ̀ nípa tó jẹ́ pé nítorí fẹ́ ni pé ẹ̀jẹ̀ kókó. Yàrá ọ̀dájú.
Yàrá ọ̀dájú.
Tí ọ̀dájú tì mí mọ́.
Tí ọ̀dájú tì mí mọ́.
Olúwa fàánú gbé mi jáde.
Olúwa fàánú gbé mi jáde.
Ó yá, sọ́dàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o.
ẹ̀mí mímọ́.
Yàrá ọ̀dájú.
Yàrá ọ̀dájú.
Èyí tí ọ̀tá gbé mi pamọ́ sí.
Èyí tí wọ́n gbé mi pamọ́ sí.
Ọlọ́run fi àánú gbé mi jáde ńbẹ̀.
Ẹ̀mí mímọ́, Ọlọ́run gbé mi jáde.
Fi ọwọ́ agbára rẹ gbé mi jáde.
Fàánú rẹ, fọwọ́ agbára rẹ gbé mi jáde.
Fi àánú rẹ gbé mi jáde ńbẹ̀.
Fàánú rẹ gbé mi jáde.
Fi ọwọ́ agbára rẹ gbé mi jáde ńbẹ̀. Fi àánú rẹ gbé mi jáde ńbẹ̀.
Fàánú rẹ gbé mi jáde.
In the name of Jesus.
Jésù Olúwa wa.
Àmín.
Báwa gbàdúrà kẹta kó oṣù yìí tó parí.
Kóṣù yìí ó tó parí.
Wákàtí 11 ẹ̀kọ́ tó parí. Olúwa fún mi ní èrè iṣẹ́ mi.
Olúwa fún mi ní èrè iṣẹ́ mi.
Hey!
Èrè yẹn sà.
Jésù fún wọn lọ́jọ́ náà.
Ó fún wọn ní ẹni tó pè ní wákàtí kẹsàn-án, ẹni tó pè ní wákàtí kẹta. Ó fún oníkálukú ní èrè.
Ní èrè tiẹ̀.
Ohun tó bá ṣà ohun tó yìí jọ sọ.
Bẹ́ẹ̀, tọ́jọ́ dúnàdúrà.
Tó jọ dúnàdúrà, ẹ ṣeun sà.
Iye tí wọ́n fún ọ.
Bẹ́ẹ̀ ni sà, ìlú báyìí ni màá fún ẹ.
Ó sì ṣe é gẹ́gẹ́ bó ti sọ.
Ìwọ náà náwó ẹ méjèèjì síwájú.
Olúwa.
Èrè iṣẹ́ mi.
Èrè iṣẹ́ tèmi dà.
ní 2021.
Ní 2021.
Èyí tí mo ti ṣe.
Èyí tí mo ti ṣe.
Nínú ilé Ọlọ́run.
Nínú ilé Ọlọ́run.
Èyí tí mo fi ṣe.
Èyí tí mo ti ṣe.
Lọ́dọ̀ àwọn charity homes.
Lọ́dọ̀ charity homes.
Gbogbo èrè tí mo ti ṣe.
Gbogbo iṣẹ́ èrè tí mo ti ṣe.
Tí ọ̀tá ò jẹ́ kó wọlé.
Èyí tí ò jẹ́ wọlé.
Olúwa tèmi dà.
Tèmi dà.
Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi.
Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún mi.
Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi.
Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi.
Ó yá sọ́dàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Ẹ̀mí mímọ́.
Ọlọ́run, èrè iṣẹ́ tèmi dà.
Èrè iṣẹ́ tèmi dà.
Èyí tí mo ṣe ní 2021, Ọlọ́run fi lé mi lọ́wọ́. Olúwa fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Ọlọ́run alágbára, fi lé mi lọ́wọ́. Onímájẹ̀mú, fi lé mi lọ́wọ́. Ọba àwọn ọba, fi lé mi lọ́wọ́.
Fi lé mi lọ́wọ́.
Èrè iṣẹ́ tèmi lọ́dún 2021, fi lé mi lọ́wọ́.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo fẹ́ gbàdúrà fún gbogbo àwọn tó ń wò mí lọ́sàn-án yìí, nírọ̀lẹ́ yìí, wípé má ro ara rẹ pin.
Yes sir.
Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tó lè ṣe Ọlọ́run ó ní pé kó máa ro ara rẹ pin, kó máa kó judgement Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run, kó máa dà fúnra rẹ pin. Mi rò pé kíní lè rí bẹ́ẹ̀.
Ah, rárá.
Mi rò pé ògo ilé ìbújáde aràn mi sí ọ. Mo fẹ́ kó mú ọ̀rọ̀ Ọlọ́run ní àbádà. Mo fẹ́ kó gbà á gbọ́ pé Jésù kan lánàá, lánàá, lónìí, títí ayé, á fún ẹ ní èrè tiẹ̀.
Òun lónìí, òní ayé bẹ́ẹ̀. Àmín.
Lórúkọ Jésù Olùgbàlà, ẹkún ìparí ọdún, lórúkọ Jésù, ò ní bá wọn sùn.
Àmín.
Mo sọ̀rọ̀ ní sàmì, mo ní ẹkún ìparí ọdún, màmá, mo lóò ní bá wọn sùn.
Àmín.
Lórí àwọn ọmọ rẹ, ò ní bá wọn sùn.
Àmín.
Ẹkún ìparí ọdún lórí ọkọ, ò ní bá wọn sùn.
Àmín.
Mo ní èrè tó ń béèrè yẹn, Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún ọ.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé bàbá, ẹ kú òun látẹ̀ẹ̀kan. Àwọn bàbá tí wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ètò yín, ètò wa, Ọwọ́ Agbára Rẹ̀ lélẹ́yìí tí ní yàjóyàjó tó ń dé sórí ìkànnì Kaftan TV Yorùbá, tí a sì ní tí a lórí ọ̀fẹ́ láti máa wò ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ, lọ́jọ́ Sunday Sunday, ọjọ́ ìsinmi, láago 6 àrọ̀lẹ́ lórí ìkànnì yìí nìkan ni tẹ́tí máa wò Ọwọ́ Agbára Rẹ̀. Àwọn bàbá tó ń bá wa sọ̀rọ̀, àwọn náà ni wòlíì Ọlọ́run alààyè Prophet James Àyànfẹ́ Ayọ̀délé JP, tí wọ́n jẹ́ alábòjútó àgbà, alábòjútó gbogbogbò fún ìjọ Temple of Fire and Miracle Ministry, aka Takú ti Jésù. Àwọn èèyàn kan ti takú ti Jésù, wọ́n sì ti rí, wọ́n ti rí ohun ńlá gbà lọ́wọ́ ẹ̀. Bàbá, ètò Ọwọ́ Agbára Rẹ̀ tó máa ń wáyé ní, mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn dáadáa.
Yes, sir. Ẹ ṣé.
Ọwọ́ Agbára Rẹ̀ yẹn, every Wednesday, bó ti máa ń ṣẹlẹ̀ gan, aago mélòó sí aago mélòó ni?
Bẹ́ẹ̀ni sir. Ètò
Àwọn nǹkan wo ni kán máa retí níbẹ̀?
Ètò Ọwọ́ Agbára Rẹ̀, ó kọjá ní tí èèyàn lè máa sọ pé bó ṣe rí nìyí, torí pé Ọlọ́run fúnra ara ẹ̀ ló gbé kalẹ̀. Láti bí odidi ọdún 14 sẹ́yìn ni Ọlọ́run ti ń ṣe àwọn àkànṣe iṣẹ́ agbára, iṣẹ́ agbára tí Ọlọ́run ń ṣe níbẹ̀. Torí náà, tó bá ti ń bọ̀, kò sí nǹkan kan tó láti mú dání, mú ìgbàgbọ́ rẹ dání.
Ìgbàgbọ́ ṣe ti gbọ́ báyìí? Bàbá ní ìgbàgbọ́ ni kẹ́ ẹ mú lọ́wọ́ tẹ́ ẹ bá ti bọ̀.
Ìgbàgbọ́ nìkan ṣoṣo. Òun ni kó mú dání. Tó bá dẹ̀ ti ń bọ̀, gbàgbọ́ pé kíní ò ṣeé ṣe nínú ayé mi, gbàgbé nípa ẹ̀. Ẹ wọ́n ní wárápá kì í ṣe é wò, wọ́n ní HIV, wọ́n ní kò síbi tán ti ń wò. Mo fẹ́ fi dá ọ lójú wípé Ọlọ́run ọwọ́ agbára rẹ̀ á tú ọ sílẹ̀ lórúkọ Jésù.
Àmín. Òun náà lẹ ti gbọ́ yẹn, ìjọ Temple of Fire Miracle Ministry, 22, 23 ní ìlú Yẹmi Street, Yaba, l'Ondo City. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà àti iṣẹ́ tá a ní fún wa àti bó ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ Wednesday tó kọjá yìí, ọjọ́rú tó kọjá yìí, láàárín ìṣẹ́jú bíi mélòó kan. Ẹ jẹ́ kí a wo ọwọ́ agbára rẹ̀ bí ó ti rìn láàárín àwọn ènìyàn, bó ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ẹ mọ́ yìí kò mẹ́, mò ń padà bọ̀.
Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, gbàṣọ ẹ̀ sókè. Gbogbo alágbára tó ń lòun fẹ́ ti bí ọmọ mú ẹ, gbàṣọ rẹ sókè, gbàṣọ rẹ sókè. Gbogbo alágbára nílé bàbá tó lòun fẹ́ fi iná ọmọ jó ọ. Ah, mo rí ọwọ́ rẹ mọ́ ọwọ́ rẹ lókè. Gbogbo alágbára nílé ìyá tó lòun fẹ́ fi iná ọmọ jó ọ, tó o bá lè pariwo fáyà mẹ́sàn-án, iná Ọlọ́run ó yá dojú kọ wọ́n o.
Ọwọ́ agbára rẹ̀ ní ọwọ́ agbára ńlá tí ó fi gbé Ayọ̀ Babalọ́lá dìde, ọwọ́ agbára rẹ̀ tó fi gbé bàbá wa Àkàndé Ẹdẹ tó fi gbé dìde. Ọwọ́ agbára yẹn náà ni a fi gbé bàbá Wòlíì Àyànfẹ́ James Fábẹ́kú tí a fi gbé dìde, tí ó sì ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ìjọ Temple of Fire and Miracle Ministry. Bàbá, agbára Ọlọ́run yẹn náà ó sì wà síbẹ̀ bí tàtijọ́ ni?
Ó wà síbẹ̀.
Àbí torí àárín àwọn èèyàn, mo mọ̀ pé ìbéèrè yóò máa ní ìsìn tí wọ́n máa gbé.
Olóòtú, agbára Ọlọ́run sì wà síbẹ̀. Arábìnrin kan wà nínú prógámù yẹn, òkété ni ayé gbé sínú ikú ẹ̀. Òkété yà máa rìn káàkiri gbogbo ẹ̀yà ara rẹ̀.
Oh my God.
Gbogbo ilé wòlíì ló ti lọ, gbogbo àwọn adáhunṣe ló ti lọ. Ní kété tó wọbẹ̀, iná Ọlọ́run sọ̀kalẹ̀. Ó bọ́lu ara ẹ̀, òkété bọ́lẹ̀.
Lóòyẹ̀.
Lóòyẹ̀, òkété bọ́ sílẹ̀. Àbẹ̀rẹ̀ sí lé ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀ pa òkété yìí. Wọ́n dẹ̀ pa. Ibi tí ogun parí sí nìyẹn. Tó náà, àwọn nǹkan kan wà tó rò pé kò lè ṣeé ṣe nínú ayé rẹ. Báwo ló mo ṣe fẹ́ bímọ? Ẹni tí ò nílé ọmọ, olóòtú, Tí ò nílé ọmọ, ó ti bímọ mẹ́rin báyìí.
Ọlọ́run fún lọ́mọ. Oh my God.
Tó náà, gbogbo testimony wọ̀nyí, mo fẹ́ kí gbogbo àgbáyé máa rí. Tó náà, agbára Ọlọ́run sà, ó wà síbẹ̀ títí.
Ó wà síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé bàbá. Ẹ mo rí i pé lọ́sẹ̀ tó ń bọ̀, kí ló ń ṣẹlẹ̀ nínú ìjọ Temple of Fire Miracle Ministry?
Ohun tó ń bọ̀, Ọjọ́ 12 oṣù 12, ìrìn àjò ńlá ni sà.
12 12. Yes, sir.
Olúwa ní ká jó, Olúwa ní ká fi ohun gbogbo dúpẹ́ lọ́wọ́ òun ní ọjọ́ yẹn, Sunday yẹn, láti bẹ̀rẹ̀ dópin, ọpẹ́ ni sà.
Kódà.
Torí oríṣiríṣi ìyanu tọ́lọ́run ti ṣe, Olúwa ní ká yọ̀ǹda ọjọ́ yẹn sílẹ̀ kó oníkálukú dúpẹ́, àjò, ayọ̀, oníkálukú ayọ̀, àjẹun. Ọjọ́ ọpẹ́ ńlá ni pé àrí òpin ọdún ìláyàtà láàfíà.
Bóyá fún ìbéèrè ni, tàbí fún ẹ̀bẹ̀ àdúrà ni, tàbí pé ẹ̀yin tí ẹ fẹ́ gbàmọ̀ràn ni, for counsel, prayer and counseling, nọ́mbà tẹ́lẹ̀ pé bàbá sílẹ̀ rèé. Ẹ máa pè wọ́n 08034738793. Mo pè é lẹ́ẹ̀kan sí, 08034738793. Bẹ́ẹ̀ náà lẹ́tọ́ lè pè wọ́n sí 07084254128. Mo tún pè yín lẹ́ẹ̀kan sí, 07084254128. Àwọn nọ́mbà náà ló ń lọ lójú móhùnmáwòrán yín yẹn. Ó máa lágbára jù ní 12/12 níbi tí end of the year annual thanksgiving, ijó àtayọ̀ ni. A fẹ́ yin Ọlọ́run níbẹ̀ ni. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ìlú Ondo àti agbègbè rẹ̀, bí ìpínlẹ̀ Ondo, tẹ́ lórí ọ̀fẹ́ láti wá sínú gbọ̀ngàn ọ̀hún, Temple of Fire and Miracle Ministry tó kalẹ̀ sí nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Ondo. Ẹ wá jẹ́ kí a jọ yin Ọlọ́run, ẹ jẹ́ kí a jọ gbé Ọlọ́run ga. Nítorí Ọlọ́run ṣe fún wa wà tọ́pẹ́ bí láti January. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé a jọ bẹ̀rẹ̀ January tí wọ́n rí February sà. Àwọn kan wà tó jẹ́ wípé a jọ ṣe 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 àṣewọnú oṣù November, wọn ò ró lórí ọ̀fẹ́ láti wọ December. Ìwọ sì lórí ọ̀fẹ́ wọ oṣù December yìí, ó yẹ kó lè yin Ọlọ́run lógo. Ọwọ́ agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu, mo gbà ládùúgbà yóò ṣiṣẹ́ ìyanu nínú ayé tẹ̀yìn náà. Bàbá, kó tó di wípé a máa lọ nírọ̀lẹ́ tòní, mo fẹ́ kẹ́ bá mi súre sí ayé gbogbo ènìyàn káàkiri, àwọn tí wọ́n ń retí ìyanu, àwọn tí wọ́n ń retí ọwọ́ agbára Ọlọ́run nínú ayé wọn. Ẹ bá mi sọ̀rọ̀ àṣẹ sínú ayé wọn.
Ọlọ́run májẹ̀mú ìpè, Ọlọ́run alágbára, mo nawọ́ mi, mo nà sí gbogbo ọwọ́ tó èyí tó ń wò mí.
Ọlọ́run.
Ọlọ́run, mo pè ọ́. Ọlọ́run, ọwọ́ agbára rẹ̀, gbogbo ohun tí ayé sọ pé kò ṣeé ṣe, láti òní lọ, ó yá kó di ìyanu.
Àmín.
Látòní lọ, arábìnrin tó ń wá ọmọ, tó ń wojú Ọlọ́run fún ọmọ rere yẹn, arábìnrin tí ìgbéyàwó yẹn ti dàrú yẹn, látòní lọ, ẹ̀mẹ́ mímọ́, ó yá dàdúró bẹ́ẹ̀.
Àmín.
Ọmọ rere, Olúwa yọ̀ǹda rẹ̀.
Àmín.
Mo sọ̀rọ̀ àṣẹ sínú ìdílé tó ń dàrú yẹn lórúkọ Jésù, ìdílé yẹn kó gba ìtúsílẹ̀.
Àmín.
Ayé rẹ̀ kó gba ìyanu.
Àmín.
Kọ́ńtrátì tó ti ń lé yẹn, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Iléeṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry, aka Takuti Jésù, tó wà nílùú Ondo, number 21-23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Ondo ni wọ́n kalẹ̀ sí. Ètò ọjọ́ 8 náà ní kẹ́ tún pàdé wa lórí ètò Ọwọ́ Agbára Rẹ̀ tí ó tún gorí afẹ́fẹ́ ní dédé àkókò yìí bákan náà. Yóò tún lágbára jù lọ́jọ́ náà. Ẹ mọ́ sì gbàgbé program àárín ọ̀sán Ọwọ́ Agbára Rẹ̀ lọ́jọ́ Wednesday. Ẹ rí wípé ẹ darapọ̀ mọ́ ìpéjọpọ̀ àdúrà wọn. Tẹ bá sì wà lọ́nà tó jìnnà, orí Facebook wọn, Prophet James Àyànfẹ́ Ayọ̀délé, ẹ lọ sórí Facebook, ẹ follow wọn, streamline, ẹ mọ̀ rí wípé live streaming wọn lọ́wọ́ kan bí program bá ṣe ń lọ lẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò. Bẹ́ẹ̀ náà bá sì fẹ́ pè mí bí á fún ìpolówó ọjà ni tàbí ohunkóhun tẹ́ fẹ́ bá mi sọ, nọ́mbà tèmi lélẹ̀, 08030778593. Ẹ̀ bóyá tún ní àwọn ìbéèrè míì tẹ́ fẹ́ béèrè nípa bàbá Takuti Jésù, ẹ pè á sì dá yín lóhùn. Orúkọ mi ò mọ̀ yípadà, èmi náà ni atọ́kùn yín fún ètò Ọwọ́ Agbára Rẹ̀ bẹ́ẹ̀.
Olú Akínyẹyè. Títí di ọjọ́ 8 náà tá a tún máa pàdé, orí ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o. Ara rẹ̀ là á fi ṣọdún o. Ọdún kérésì yóò bá wa láyé, yóò bá wa láyọ̀ àtàlàáfíà. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.